Hello everyone, welcome to Toyeen Talks. Welcome to all our beautiful subscribers. We say thank you so much for staying with us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please no derogatory comments. Thanks for watching. Till I will see you in our next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Nǹkan tí mo sọ fún lórí burúkú tó ń sọ̀rọ̀ yìí nìyẹn. Nǹkan tí mo sọ fún lórí burúkú tó ó ní ṣe kò fine, mo ní kì í sọ̀rọ̀ because afiru òbòdì ṣùkú ó fẹ́ wá bá mi níbi tí mo wà, ó fẹ́ wá sí UK. Mo wá ní pé mi ò sí UK mọ́, pé mo ti lọ sí another state. Èmi àtolórí burúkú ẹ̀ olè apẹja yìí àjọ wà lẹ́gbẹ̀ẹ́, òun ló sọ fún mi kí n máa sọ fún o. Olórí burúkú ni bọ̀bọ̀ yìí, olórí burúkú. Tíri ayọ̀ kan bá bọ́ lọ́wọ́ ẹ̀ lọ́wọ́ àfihàn òbòdì ṣùkú, olè apẹja ni. Òun wàhálà, òun ló sọ fún mi nígbà tí yẹn pè ó ní mo ti lọ. Nígbà tí yẹn pè ó ní mo ti lọ, ó lóun ò rí mi. Ìyẹn wá ní ṣé mo ti rí, ṣé mo rí identity ẹ̀? Mo ní àpé mi ò rí rí, pé mi ò mọ̀ rí pàtì ẹ̀, pé àfi bẹ́ẹ̀. Ìyẹn olórí burúkú yìí. Ṣó yẹ kí àáfàá kó wá máa ṣorí burúkú báyìí lórí social media?
Kò lè dá owó íńtánẹ́ẹ̀tì ló ń ná.
Ẹ wọ́n ní.
Kí ló sọ? Ní kò ní dáa fóun àbí kí ló sọ? Ẹ jẹ́ ń gba sẹ́yìn.
A ní kó ṣe wò nìyẹn. Ṣé àwọn pé irú òun ń ṣe owó ló máa ń bọ̀?
Kò lè rú pé kò lè dá fún mi náà, ó kò lè máa ròyìn ọ̀pẹ náà, kò tó bẹ̀.
Ah,
Ṣé lọ́wọ́ yìí gan tó ń kọ́ bá a?
Ṣé pé lọ́wọ́ yìí gan ó máa fọ́ àbí?
Kò tí òun tún ni náà, ṣé ọ̀rọ̀ tó wá kọjá?
Àní bó ṣe èròǹgbà yẹn nìyẹn pé ah, eléyìí kò bá.
Kò lè dá owó íńtánẹ́ẹ̀tì ló ń ná.
Ẹ wọ́n ní.
Kò ní dáa fún ẹ tọmọtọmọ ẹ, kò ní dáa fún ẹ. Èmi ń báyàn lórúkọ jẹ́ bí olórí burúkú títí ẹ. Ọlọ́run á ba tiẹ̀ jẹ́, ìwọ olórí burúkú ẹ. Kí ló sọ pé kí ni? Torí máa wọn ilé ilé pè dànù. Ṣé mi ló ń bá wípé mi mo náwó orí íńtánẹ́ẹ̀tì?
Ìra ẹ̀ ló ń sọ. Ìgbà tí apẹja ń sọ fún pé
Bọ̀ ṣó mọ̀ pé nǹkan tá a pẹja ṣe fún yóò dáa?
Ìyẹn tẹ̀tẹ̀ ọ́.
Má bọ̀, má bọ̀, má bọ̀, kọjá síwájú. Ṣó mọ̀ pé nǹkan tá a pẹja ṣe fún yóò dáa?
Ìyẹn tẹ̀tẹ̀.
Ṣó mọ̀ pé ó fẹ́ finish ẹ ni? Any progressive minded friend kò ní ever gbé ẹ wá. Any progressive minded friend kò ní ever gbé ẹ wá, but ó ti wá ná. Mo gbọ́.
Ọyọ̀ jẹ kò dẹ́rùn o. Kò dẹ́rùn o. Òǹgàn mọ̀ bó ṣe ń lọ àwọn ẹ tó dá lóru skul yẹn kalẹ̀ nírú àdúgbò yẹn kátúrà lẹ̀ rẹpẹtẹ lẹ́yìn ìgbà yẹn fi kọ́ hostel tí skul yẹn dúró tí gbogbo.
Ìyẹn kọ́ ni a fẹ́ jẹ nílé ayé. Ìjọmọ ènìyàn ni. Ìjọ wo ló bẹ̀rẹ̀ gbogbo yẹn? Lọ pull ẹ̀ for 10 years. After 10 years kó padà wá. You are still a baby, you are still a baby. Cradle ló ṣì wà, o ò tí ì ga nínú ayé. Lọ sí ọdún 10 kó wá padà wá. Àwọn tó bá lórúkọ jẹ́, àwọn tó bá yé wọn jẹ́. Let's wait and see. We are not talking about money, we are talking about irú ẹ̀dá tó jẹ́, iṣẹ́ wo ló fi ń jẹun. We don't care about whatever. Gbogbo flapapa yẹn kò ra facing road ní Lekki Phase 1 àti school àti ilẹ̀, gbogbo ohun tó gbé tó ń gbìn yẹn, kò ra a plot facing road ní Lekki, kò ra. Ó gbọ́, kò ra. Anybody bá wà lẹ́yìn agbo, tó bá wà nínú igbó, o lè ṣe bó ṣe wù ẹ́, o lè rò pé ó ti achieve. Àwa ò kí ń báyàn pọn bọ̀ pé o fẹ́ gbórí, o fẹ́ gbẹ́nu wá yẹn, màá rún ẹ padà, màá reduce ẹ sí minus zero, màá ṣe calculation fún ojú àti ẹ̀. Àwọn tó rí ẹ pé o ti jẹ́ nǹkan kan, Tí n bá bẹ̀rẹ̀ permutation àti calculation, wọ́n á rí pé ó jẹ́ nǹkan kan nu ayé. Màá kọ́ béèrè pé èló ló ra a plot, èló náà ta 1 acre. Tó bá lọ ní properties ibi tí wọ́n ti ń ta 1 acre ní 200,000, so fẹ́ fi wé ibi tí wọ́n ti ń ta a plot ní 1 billion. So go and get seated, go and get seated. Ẹ ti yé, àwa ò dẹ̀ bá tèèyàn jẹ́. Ẹ yẹ mi bá tèèyàn jẹ́. Mò ń hustle, mò ń ṣiṣẹ́ ògùn mi ni, mò ń sunlẹ̀ ńlẹ̀, mò ń lo ní kọ́ọ̀bù ọ̀sùn kiri ni. Wọn ò dẹ̀ pààrọ̀ ìtẹ́nú òbò mi ní Turkey. Mo lọ bẹ̀ lọ sunlẹ̀ ńlẹ̀ ni tí mo lọ ṣiṣẹ́. It is not how far but how well. Ẹ ti yé, lọ́wọ́ àbí jókòó ẹ̀ sí kò take humble seat, má wàá rub shoulder, ó pọ̀ jura wọn lọ gan. Ẹ má rub shoulder. Tó bá rub shoulder, máa reduce ẹ sí minus zero ni. Orí pé jẹ́ tó ti ń ṣe orí burúkú tiẹ̀, mi ò rí tiẹ̀ rò. Ẹ̀yin èèyàn, àbí mo rí tiẹ̀ rò, àbí mo kojú bọ̀ lára, àbí mo sọ pé bákan fún máa ń dó sáyé ara mi ni. Ó ti yẹ gbogbo ohun tó ń gbé, tó ń gbin, tó rò pé ó jẹ́ nǹkan kan yẹn, ó lè má ra diamond ọrùn mi ẹyọ kan, ó lè má ra ẹyọ kan. Ọ̀gbẹ́ tó bá bọ́ sẹ́yìn àgbo with 100 million, tó bá bọ́ sẹ́yìn àgbo with 100 million, o lè kọ́lé, o lè kọ́ estate, o lè kọ́ school, o lè kọ́ hospital. Tó ti yẹ, èlò náà ta lẹ́ńbẹ̀, èlò náà ta cement, èlò náà ń jáyẹ̀pẹ̀, quality ilé tó kọ́, kí ni, kí làwọn amenities tó wà ń bẹ̀, orí kí ló wà. So má wá bíbá ẹ, má máa gbé gbogbo ohun wèrè yẹn wá. Ó ti yẹ, má fi kú oorun, ó jìnnà síra wọn. Ó ti yẹ, gbogbo ohun tó lò ń bẹ̀ ń gan torí pé ó ń ju ẹ lójú tẹ̀lé, má ra wristwatch kan. So take lọ, take humble seat. Ìwọ òṣìṣẹ́ mi ń ṣiṣẹ́. Ó ti yẹ. Ẹ kórìí yẹ ẹ pé.
Wọ́n lè lọ sébésébé bó ṣe yẹ kó máa lọ, òun mọ̀ pé orí ọmọ bá wà bẹ́ẹ̀.
Èmi ò rí ẹ náà, mi mọ nǹkan tó ń ṣe. Wá ń bí, wá ń bí, bọ́ síwájú. Kí ló ń ṣe ń bẹ̀? Irú school wo ẹ? Muslim school, ìyẹn ni school primary or secondary or high institution? How many classes? Ìlú wo ló wà? Ṣé Lẹ́kí ló wà? Mainland níbo ń bẹ̀? Ibo àdúgbò wo ni? Èmi ò rí ẹ, mi ń wù ẹ, èmi ò rí ẹ o, èmi ò ń wù ẹ, èmi ò ń wù ẹ. Àfihàn òbòdì ṣùkú, èmi ò ń wù ẹ o. Ẹ gbọ́, ibo ló wà? Ibo ló ná wà? Tó bá fẹ́ ga tán, tó fẹ́ ga tán, kọ́kọ́ wá ra sanfil. Tó bá ti ra sanfil, gbójú kò mẹ́. Ìbàdàn.
Mo tí ò rojú bọ́sẹ̀, mi ò lè ìyàwó níyàwó nìyẹn kí n sọ̀rọ̀.
Ẹ mò ń sọ pé ìyàwó níyàwó kọ́.
Ok, ìyàwó níyàwó ni. Ẹ̀yin mùsùlùmí ṣe ń gbọ́ confirmation lẹ́nu ẹ̀. Ẹni tí ò rí ẹ, òun rí. Ó kàn believe pé o lè wá sórí line, àbí ẹnu ẹ ló wà yẹn. Gbogbo àwọn tó bá tí wọ́n jẹ́, ọ̀rọ̀ ẹ̀ dàbí Dọ̀kásì ni, wọ́n máa wọ̀ ẹ́ ràn.
Èmi kàn ń sọ pé tó o bá ń ṣe nǹkan tó ń ṣẹlẹ̀ ṣẹ́mọ̀ tí gbogbo èèyàn wò, torí gbogbo àwọn aṣọ ẹlẹ́yà yẹn náà wọ́n máa lọ fi ń gbàwọ̀ ẹ̀gbẹ́ o. Ṣẹ́mọ̀ pé aṣọ ẹlẹ́yà, aṣọ kinní ni tí wọ́n bá lè fi jalè. Àwọn míì gan wọ́n máa ń wọ̀, wọ́n á lọ fi gbàwọ̀ ẹ̀gbẹ́ ni.
So wọ́n máa ń faṣọ ẹlẹ́yà ẹ̀yin Muslim jalè. Wonderful. Ìyẹn dẹ̀ tún wá dáa fún image ẹ̀yin mùsùlùmí o. Ẹ̀yin mùsùlùmí, ó yẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́. Àáfàá yín, wọn náà ń faṣọ ẹlẹ́hà jalè o, àwa ò mọ̀ o. Ẹ pàtẹ́wọ́ fúnra gbogbo ẹ̀yin Muslim, ó yẹ pàtẹ́wọ́ fúnra yín. Àáfàá yín àfihàn òbòdì ṣùkú, òun àtọ̀rẹ́ ẹ̀, wọ́n ní àwọn ẹlẹ́hà mùsùlùmí, wọ́n ní ẹ̀ha wọn o, wọ́n náà lọ fi ń jalè ni o.
Ṣé mo
Àmọ́ olórí burúkú tó ń sọ̀rọ̀, Ó gbowó lọ́wọ́ àwọn èèyàn, ó dẹ̀ mú ẹja, ó dájẹ fúnra ẹ̀. Ẹ má dá lóhùn o, fish pond kankan ò exist, fish pond kankan kò exist. Olórí burúkú lélẹ̀, àṣírí lẹ gbọ́ lẹ́nu mi lẹ́nu. Fish pond kankan ò exist. Tí ò bá sí pórí èèyàn burú, ó wà nílùú òyìnbó UK, ó wà Nàìjíríà, ó wá ló fẹ́ bẹ̀rẹ̀ fish pond, so possible? Oògùn wo ló mọ̀ tán fún àwọn ẹja? Abẹ́rẹ́ wo ló mọ̀ tán fún wọn? Ṣẹ́rí ẹ̀yin tẹ́ wà ní diaspora, Ọlọ́run á bá mi ṣàánú yín, ẹ̀ kéré oko délé. Èèyàn wà ní UK, kò gbójú jáde, ẹ̀ mà dírẹ̀sì ẹ̀, ó wá ní kẹ́ wá máa rajà. Àwa náà bá ranú ọjà o. Ẹja lèmi ò ṣe torí mo lọ confam, wọn ní kò ní fish pond, wọ́n ní kò ní fish pond o. Ó dẹ̀ gba owó lọ lọ́wọ́ àwọn èèyàn, ó gba owó lọ síbẹ̀ síbẹ̀ síbẹ̀. Kò ní fish pond, irọ́ ló ń pa o, kò ní fish pond o.
Lọ́wọ́ bá sọnù Kùránì pé kí wọ́n má da apá kan àbárídá ẹ̀ṣẹ̀.
Èmi ò dábàá, mo ń sọ reality fún yín.
Ó tún sì ń sọ kùránù, ó lóun sọ reality fún ẹ. Ó mọ tó lè yọ ẹ, ó mọ tó lè yọ ẹ lọ́wọ́ mi, mi tí mọ̀, torí àwọn ẹlẹ́bọ, àwọn àfẹ́ ẹlẹ́bọ tó ń bú, sọ ìkan fún mi nínú wọn tó ń wúrú wà jìbìtì tó lórí burúkú tó ń bá sọ̀rọ̀ tó ti wù ú. So o máa ń wojú lọ búlì àwọn èèyàn ni, àbí? Ẹ̀yin tẹ́ ń tẹ̀lé àfáàfin òbòdì ṣùkú, ẹ fún wa ní ìkan nínú àwọn àfẹ́ ẹlẹ́bọ, àfọ eléṣù tí ó ti ṣe báyìí. Ení olórí burúkú olè apẹja, ó ń gbowó lọ́wọ́ obìnrin, ó lu jìbìtì fún àwọn aráàlú òyìnbó àtàrà Nàìjíríà, kò dẹ̀ ní fish pond. Ó lóun nílẹ̀ sọ́nà Badagry, kò nílẹ̀, ó dẹ̀ gba owó, ó dẹ̀ gba owó. Now àfáàfin òbòdì ṣùkú yìí, ẹ bá wa bí pé kí ló ti fi platform ẹ̀ ṣe láti lè retrieve owó lọ́wọ́ olórí burúkú yìí. No, let's be sincere, let's be sincere. Wo bí ẹ manager ó péré láàfà ó mẹ́lẹ́bọ, ẹlẹ́bọ ò jẹ gbèsè, ẹlẹ́bọ kò gbàyàn, ẹlẹ́bọ ò lu jìbìtì, àbí? Ó dẹ̀ bẹ̀ sí ní àtàkùn, ó bẹ̀ sí ní bá wọn láyé jẹ́. Àmọ́ ọ̀rẹ́ títí ẹ tẹjọ́ ń ba ayé èèyàn jẹ́ fi gba monetization, ó dẹ̀ lu jìbìtì fún àwọn èèyàn tó pọ̀, ó dẹ̀ ṣe single show publicly. At least ẹ̀yin èèyàn, nígbà tó jẹ yín lówó, mo fún bẹ̀, mo fún lówó pé kó fún yín wọn bá tí mo lágbára bọ́. Ẹ rí i pé kò jáde wá ṣe show torí mo bá sọ̀rọ̀ pé ogún ológun lélẹ̀. Anybody tó bá jáde fún yín, á bẹ̀ wọ́n. Yìí tá a bá rí i pé kò ní gbọ́, èmi náà di speaker. But for you, don't come out, don't talk now. I will be the one talking for you. This bastard here, ọmọ awáyé má ṣe rere yìí, olè apẹja yìí, he does not own any fish pond. He does not own any fish pond.
Ẹ mọ̀ pé ẹ̀ṣẹ̀ ni tí wọ́n bá sọ tí ò rí bẹ́ẹ̀.
Ṣé kò fẹ́?
Ṣe ti rí sìn? Ẹ̀ṣẹ̀ ni téèyàn bá sọ ohun tí ò rí bẹ́ẹ̀, àmọ́ kò ń ṣẹ̀ṣẹ̀ kó lórí burúkú olè apẹja kó lọ lùyàn ní jìbìtì. Kí ni àlùkárànù sọ fún wa nínú ká máa lùyàn ní jìbìtì? Kí ni àlùkárànù sọ fún wa? Ká gbowó lówó, ká má deliver. Kí ni Kùránù sọ fún wa? Àlùkùránù sọ pé ẹni tó bá gbowó, tó gbowó, ò deliver, ò yàtọ̀ sí ẹni tó pààyàn. Ṣẹ́rí pọ́njọ́ ń commit crime yìí bọ̀ ni. Ẹ̀ẹ́dẹ̀ rí wípé ìwọ̀nba nǹkan tí yẹn ń ṣe lẹ́kọ̀ọ́, tí ayé yẹn ò bá bàjẹ́, olórí burúkú olè apẹja yìí ò ní padà. Ẹ lọ kọ́lẹ̀, kò ní padà.
Ẹ aṣọ ẹ̀ ajalè ni.
Ẹ gbọ́, ẹ gbọ́.
Ọ̀rọ̀ yẹn ọgbẹ́ ẹ̀sẹ̀ ẹgbẹ́ ẹ̀sẹ̀.
Wọ́n ní wọ́n faṣọ ẹ̀ ajalè o. Ẹ̀yin mùsùlùmí, Wọ́n láwọn ẹlẹ́ra yín ń jalè o. Ah, lórí burúkú leléyìí o. Ẹ o, ẹ o, tán bá bẹ̀rẹ̀ wá sí ní disgrace àwọn ẹlẹ́yà, tán bẹ̀rẹ̀ sí ní dáná sun wọ́n nísìn, wọn ò ní mọ̀ pé àwọn làwọn sá bí tán bá bá yára wọn jẹ́ dé.
Bẹ́ẹ̀ ń sọ, mo kọ́kọ́ wò fún talẹ̀ sọ talẹ̀ sọ bọ́ ọ̀rọ̀ yẹn o.
Ṣẹ́ni bóyá tí ó dẹ̀ mọ̀ pé yẹn ń wá Nàìjíríà dáadáa, àwọn iṣẹ́ tí ọ̀rẹ́ mi fi ṣe lélẹ̀, àfẹn tó bá wá fún mi, tó bá wá fún mi, àwọn iṣẹ́ tó fẹ́ máa fi mí ṣe rè, ó dẹ̀ gbójú pamọ́. Ẹ̀yin náà, ẹ jẹ́ ká, ẹ̀yin mùsùlùmí tẹ̀ ń gbọ́ mi, ẹ jẹ́ ṣé nǹkan tán jọ ń ṣe yìí, ẹni tó gbójú pamọ́ ó wá ń béèrè irú question báyìí lọ́wọ́ ẹni tó ti ń wá sí Nàìjíríà, tó dẹ̀ ti ń gbé nǹkan kalẹ̀ Nàìjíríà. Think about it, think about it.
Ò gbà kó rí bẹ́ẹ̀ o.
Ok, ẹ jẹ́ wá ṣàlàyé fún yín. Ó yẹ ẹ dúró, ẹ dúró. Ó ní òun lọ rajà.
Kí ni mo sọ fún yín jẹta nípa olórí burúkú yìí? Kí ni mo sọ fún yín tó bá rántí? Kí ni mo sọ nípa olórí burúkú yìí? Mo ní tó bá ń ba rìn, kò sí bó ṣe lè lówó tó máa padà tálíkà ni. Mo ní kò sí bó bá ba rìn, mo ló máa rógun kóòtù, mo ló máa rógun ẹ̀wọ̀n. Ó mọ̀ o, ó mọ̀, ó mọ̀ implication kan tó ń ṣe o. Ó kàn fẹ́ báyé bọ̀bọ́ yìí jẹ́ ni o.
Ṣé nígbà tó lọ rajà yẹn, kò sọ fún ẹnìkan pé mo ti ń lọ sí Ìdúmọ̀tà o?
Ṣé gbọ́? Ṣé gbọ́?
Ẹ máa gbọ́.
Ṣé wọ́n wá Nàìjíríà rí àbí wọ́n ṣiṣẹ́ owó rí? Mo ń béèrè pé ṣé ìwọ ṣiṣẹ́ owó rí àbí wọ́n wá Nàìjíríà rí? I pity this madman called he's just lost his wife and come to ẹ̀yin náà rí, ẹ̀yin náà rí mi ní wáyé tí ẹni tó sọ kínní yẹn, àánú Olúwapọ̀. Ẹ rí ìyàwó ẹ̀ ṣe ìṣánkú láìpẹ́ ọjọ́ ni o. Ẹ wo ohun tó wá ń ṣe, ẹ ti rí. Anyway, èdì ló mú ẹ, ó mọ̀ kó bá yé àwọn èèyàn jẹ́ kó tó ṣe nǹkan tó ṣe ni, so ìwọ náà lè escape.
No, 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 no.
Ẹ ṣé ń get mi?
Ṣé ń gbọ́?
Ó wá fẹ́ lọ rajà ní Ìdúmọ̀tà.
Ṣé ń gbọ́? No, ẹ̀yin èèyàn, let's be sincere, let's be sincere. Ẹ jẹ́ ká gbàgbé àwọn méjèèjì. Tó bá ní ọ̀rẹ́, tó bá ní ọ̀rẹ́ tó bá rí i pé o ti ní àdáwọ́lé kan tó ti yẹ, o dẹ̀ ti ní a lot of court cases or police cases, bẹ́ẹ̀ ni ẹ ṣe ni ní àáfàá ẹ̀ Tinubu Òbòdì ṣùkú. Ṣé ẹ mọ̀ pé gbogbo wa la ní connections wa, gbogbo wa la dẹ̀ níbi tá à ń rìn sí? Tó bá wá ní ọ̀rẹ́ ẹ tó máa ń pitch ẹ against àwọn ẹ̀dá kan nínú ayé, ẹni yóò ṣọ̀rẹ́ ẹ o. Ohun tó gbé dání lẹni yẹn ń target. Ṣẹ́rí ṣò tí mò ń wò yìí, tẹ bá wo dáadáa, tẹ bá ronú dáadáa, èmi gan kọ́ ló ń attack. Àáfàá fi hun òbòdì ṣùkú ló lórí burúkú yìí attack pọ̀ṣẹ́rí. Àáfàá fi hun òbòdì ṣùkú kò lè jáde nínú ẹ̀, kò lè jáde. Ìdí mo ṣe sọ fún yín jẹta pé ìdí tí mo ṣe pull out pẹ̀lú ẹ̀hún lélẹ̀, Ẹsábọ̀dù ló tún máa ń hùwà yìí. Ẹsábọ̀dù ń gbójú jáde, bó lórí burúkú olè apẹja yóò gbójú jáde. Tó bá ti ní ọ̀rẹ́ tó bá ti ń ṣe báyìí fún ẹ, ó ti finish bọ̀bọ̀ yìí, ó ti báyé bọ̀bọ̀ yìí jẹ́, ó ti báyé bọ̀bọ̀ yìí jẹ́, ah, ó ti báyé bọ̀bọ̀ yìí jẹ́.
Wá gbé, ṣé bó yẹ kó lọ àbí kó gbé ṣàkì sí apá kan?
To be honest, to
Ẹ máa gbọ́, lórí burúkú yẹ kó gbé ṣàkìsà pa kan. Ó rí rẹ̀ bí mùsùlùmí nìyẹn o. Olórí burúkú tó gbé ìhòòhò abiyamọ sórí péèjì ẹ̀. Àwáyé má ṣe eré tó gbé ìhòòhò obìnrin tó ń tọ́mọ lọ́wọ́ sórí péèjì ara ẹ̀. Saudi gan fún àwọn eléṣù ọlọ́yà oníṣàngó, Saudi fún gbogbo wọn ní fíìsà o. Wọ́n wá ń sin lọ, wọ́n padà sílé wọn.
Be honest, tó bá yẹ pé kò ṣe Islam mọ́ ń gbà yẹn, ṣàkì ló yẹ kó wọ̀ lọ.
Abo ya wèrè.
Gbogbo orí ní dùnú mọ́ iṣẹ́ àṣelà pẹ̀lú
Aṣọ ìyálàyà titi ẹni nìkan bù. Ìwọ olórí burúkú tó ṣe pàtẹ òbò àwọn obìnrin, ìwọ tíyàwó ẹ ṣe ẹ̀ṣán kú láìpẹ́ ọjọ́, Ọlọ́run á bà tiẹ̀ jẹ́.
Àtilé àtọwọ́ ogún ẹ̀ ó doko gbàgbé.
Ọlọ́run á bà tiẹ̀ jẹ́. Ọlọ́run á bà tiẹ̀ jẹ́. Ìwọ tó ṣe tẹ́ òbò àwọn obìnrin mẹ́ta, ìwọ tó mú ìyàwó lé onílé tí ọkọ òṣì, ọkọ òrò ẹ, ìyàwó òṣẹ́ kò rò ẹ, kò dẹ̀ ti ń bully àwọn family wa. Mo tún wá ń cover ẹ, o ò mọ̀ pé ìyà tó máa jẹ́ ń dúró díẹ̀ lọ́jọ́ iwájú.
Oníbàárì fún ọ lọ́fọ̀ bẹ́ẹ̀ni bá dé California Paradise City yóò rí mọ̀ kó wà kílásì. Ẹ kàn sí wọn kẹ́ra lẹ́bẹ̀ kẹ́kẹ́rẹ́ ohun amáyédẹrùn gbogbo láyìíká tó fẹjú.
Ẹ̀rí pé lórí burúkú làwọn eléyìí. So àwọn tó ń wọ ṣàkì, ṣáyé wọn ò wá dáa jà àwọn mùsùlùmí inú Tom Jones lọ? Ṣáyé àwọn tó ń wọ ṣàkì, àwọn tó ń bọ òòṣà, ṣáyé wọn ò dájú ayé títì ẹ lọ? Ṣáyé àwọn tó ń bọ èṣù, ṣáyé wọn ò ta sánsán ju ayé títì ẹ lọ?
Owó ìfanilápòyà ilẹ̀ ní ìlọjàrá ó bọ́ lọ́wọ́ wàhálà ọmọ onílẹ̀ ẹ tètè wára ti yín o.
Mo ń sọ fún ẹ, mo ń béèrè lọ́wọ́ ẹ, aṣọ ọ̀yáláyà títí ẹni nìkọ́ọ̀bù. Mo ń béèrè àwọn Iran, go and check your Google. 1970 ní Iran bẹ̀rẹ̀ sí ní wọ niqab. Go and check your Google. Ẹ̀yin olórí burúkú, ọmọ ọ̀ràn kíran, ẹ̀yin hopeless illiterate, ẹ̀yin awáyé má ṣe rere, ẹ lọ Google Iran, 1970 náà bẹ̀rẹ̀ sí ní wọ niqab. Kí ló mú àwọn Saudi máa wọ niqab? Anybody can wear niqab. Niqab or jalabia is not meant for Muslim alone, though aṣọ àwọn ará Saudi ni. One is to protect your skin. Ó wà nínú Quran pé ẹ bu ara yín. O lè wọlé sí kó fi cover rẹ, o dẹ̀ lè wọ́ kó fi rìn òhò, o lè wọ jalabia kó gé kó fi ṣe miniskirt. Niqab àti hijab is to protect your skin. Ẹ jẹ́ ká lọ sórí Google, kẹ́ wo aṣọ custom àwọn Saudi tó gbé Quran wá fún wa. Saudi, no. Saudi Arabia native wears. Go and Google it. For women again, for women, native wears for women. Kẹ́ máa wọ àwọn ọmọ lórí burúkú, hopeless illiterate yìí. Aṣọ àwọn ará Saudi rèé o, native wear wọn rèé. Ẹ lọ sórí Google, ẹ sọ pé "Saudi native wears for women". Here is their clothes, not the jalabia. Tó bá wọ eléyìí tán, wọ́n wá lè gbé jalabia sí kán fi jáde nínú oòrùn. Ìtó bá ti marry nínú wọn, ó lè lo niqab. Òun rèé, custom wear wọn rèé, custom wear wọn rèé. Go, is on Google. You've been coming online to feed people fake informations. Ẹ̀yin hopeless illiterate, ẹ wà nílùú òyìnbó, ẹ kẹ́kọ̀ọ́, ẹ ń ṣiṣẹ́ blackmailing, ẹ kì í gbá research. Àwọn oló ẹ wo, this is their custom wears. Anybody can wear hijab. Anybody can wear hijab. Is to protect your skin. Òun rèé. Àmọ́ ẹ lọ́pọlọ, ẹ nímọ̀, ẹ mọ kéwú, ẹ mọ kùránù, ẹ kò wá sórí social media, ẹ kò ń ba yé àwọn èèyàn jẹ́ ni. Ẹ ti mú gbogbo ọpọlọ àwọn mùsùlùmí, ẹ ti bàjẹ́ pẹ̀lú irọ́. Ó wá ń sọ fún wa pé nǹkan oníjàlábì. Ìwọ lórí burúkú, àwáyé má ṣe eré tó péré ní mùsùlùmí, o ò dẹ̀ mọ custom clothes àwọn tó ní Islam. If we are talking about Islam, this is the custom wear nígbà ayé àwọn ànábì, nígbà ayé. This is their custom wears. Ẹ wo àwọn olórí burúkú yìí, ẹ wá sọ pé ká tẹ̀lé àwọn ilé. Báwo la ẹ fẹ́ tẹ̀lé àwọn olórí burúkú yìí? Báwo la ẹ fẹ́ tẹ̀lé àwọn àwáyé má ṣe rere? Tó bá sọ̀rọ̀ nípa ṣàkì, ṣàkì wíwọ̀, it is our custom wears nílẹ̀ Yorùbá. Ṣàkì wíwọ̀ ó kọ̀ pọ̀ oríṣiríṣi. Ṣàkì aláwọ̀ wà. Ṣé àwọn bàbá wo kí n wọ ṣàkì nínú chọ́ọ̀chì ni? Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ẹ ṣe kékeré nílùú, torí grandmother tèmi ń wo ẹ̀bà ọkọ wọn, Wọ́n ń wọ ṣàkì lọ sí church.
Ló ti bọ́wọ́ tí wọ́n ń padà lé ẹjọ́ lórí ìkóralẹ̀. Àtilé àtọwọ́ ogún ẹ̀ ó dùn.
Aṣọ custom made ti wá ní ṣàkì. Ẹ̀yin ọmọ òfò, hopeless illiterate, ẹ̀yin awáyé má ṣe rere. Custom made ilẹ̀ Yorùbá ní ṣàkì. Ṣàkì wíwọ̀, gbogbo àwọn bàbá bàbá wa ló ń wọ̀ ọ́. Àwọn àgbàlagbà lé ló ń wọ ṣàkì. Tán bá ti kóra wọn jọ ní márùn mẹ́fà, wọ́n sọ dáwọ́ nìyẹn. Ìyẹn ò mí pé bóyá awo kan àbí nǹkan kan.
Bẹ́ẹ̀ni bá dé California Paradise City yóò rí mọ̀ kó wà.
Àwọn olórí burúkú ọmọ, àwọn asiniwáyé. Look at aṣọ àwọn Saudi rèé. Hijab, jalabia, niqab is to protect your skin. But o fẹ́ wọ aṣọ Saudi, bó o fẹ́ ṣe Islam gidi, n tó máa wọ̀ rèé. Mi ò dẹ̀ rò pé kankan nínú yín wọrú eléyìí rí.
Owó ìkwanilápòyà ilẹ̀ eléyìí lọ jàrá ó bọ́ lọ́wọ́ wàhálà.
Èyí olórí burúkú, hopeless illiterate.
California Paradise City ti wà ó.
Kò ṣe mọ́. Ṣebí February ni láti ìgbà ọ̀rọ̀ Saudi, almost 2 years ló ti lóun òun ò ṣe mọ́. Nígbà tóun ti kúrò nínú ẹ̀sìn Islam yẹn, òun ti ní àlàáfíà.
Ṣé Islam ni wọ́n ń ṣe? Péyàn bá wo orí burúkú tẹ́yìn méjèèjì ń ṣe gan, ta ló máa fẹ́ kún identify òun mọ́ yín?
Gbogbo orí ní dùnú mọ́ iṣẹ́ àṣelà pẹ̀lú.
Ṣé Islam ni wọ́n ṣe ló gbé ìhòòhò obìnrin sórí péèjì ẹ? Kò ní yẹ tọmọtọmọ ẹ, kò ní ṣoríire. Kò sí gbogbo ẹ̀dá tó bá fẹ́ tó fẹ́ ràn ẹ́ lọ́wọ́, ó lè apẹja. Gbogbo ẹ̀dá tó bá fẹ́ ràn ẹ́ lọ́wọ́ máa pàdé àgbákò ni. Mo ní ṣé Islam ni wọ́n ń ṣe tó gbé ìhòòhò obìnrin sórí péèjì ẹ? Èyí á ṣí èrè ọlọ́pàá tó mẹ́lẹ́bọ, òun náà bá ó tún bẹ́ẹ̀ rí sí ẹ̀, ó tún wá wá sí péjì yẹn lẹ́yìn tó post ìhòòhò obìnrin tó ń tọ́mọ lọ́wọ́ lórí péjì ẹ̀. Mú bí tẹ́mi ti post ẹ wá, mú bí tẹ́mi ti post ìhòòhò ẹ wá, mú bí tí mo ti post fọ́tò ẹ wá rárá. Ó láṣí èrè tó pè sórí show ìyẹn àáfàá àfihàn òbò ṣeré, kó lọ mú ibi tí wọ́n ti ń bu tí mo ti wá rí iṣẹ́ sórí péjì mi, kó lọ mú wá. Kò ní yẹ ẹ̀yin méjèèjì. Tí n bá bá yín kẹsẹ̀ sí ẹ̀ ní rérò mọ́ ń bí ẹ̀ ní réèyàn wò ìmọ̀ ebi apá yín kú ni. Ṣé o mọ̀ pé èyí àfihàn òbòdì ṣùkú ìyẹn tiẹ̀ igi súnmọ́gi? By the time tí bá máa finish pẹ̀lú yín, èyí ṣinṣin ló máa yọ owó mi yín, torí àwọn tó fẹ́ lọ kọ́ ọmọ fún yín tó bá gbọ́ ohun tó ń jáde lẹ́nu, torí ẹ̀yin tẹ́ ẹ̀ ní ìmọ̀, mo fẹ́ wọ́ndà ń tẹ́ fẹ́ kọ́ ọmọ. Ta ló máa tẹ̀lé èèyàn lórí burúkú blackmailer? Islam ni wọ́n ṣe yẹn tó gbé ìhòòhò abiyamọ sórí péjì ẹ̀. O gbé ìhòòhò abiyamọ, ìyàwó léèyàn kan tó ń tọ́mọ lọ́wọ́, o gbé sórí péjì ẹ̀. Ẹni mùsùlùmí tó bá bẹ́ẹ̀ ṣe, ó máa rí bínú Quran. Ẹni mùsùlùmí tó bá bẹ́ẹ̀ ṣe, á rí bínú Islam, á rí bínú Quran. Nǹkan tó ṣe yẹn, ẹ̀yin mùsùlùmí, nǹkan tó ṣe yẹn nínú kí lorúkọ ẹ̀, ṣẹ̀ríà, ó gbé ìhòòhò obìnrin, ó gbé vulnerable video ìhòòhò obìnrin, ó gbé sórí page ẹ̀, all because ọ̀rọ̀ ó gbà ń bẹ̀ mọ́. Olórí burúkú, olè, alápámáṣiṣẹ́, asiniwáyé, ọmọ ọ̀ràn kíran. Orí burúkú tí yẹ ẹ ṣe títí nìyẹn tó ò fi là. Gbogbo ọmọ tó tara ẹ̀ yẹ ẹ jáde, kò sí kankan tó là, kò sí kankan tó lànà ọmọ ìyá ẹ̀. Orí burúkú tí yẹ ẹ ṣe tí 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 nìyẹn. Olè, àwáyé má ṣe rere. Ẹni mùsùlùmí tó bá bẹ́ẹ̀ ní nǹkan kan pọ̀, á rí bínú alukuran for you to have posted a nudity of a woman on your page. Wọ́n á ṣàbẹ̀rẹ̀ pé kí ni mo ṣe fọ́ lórí burúkú ẹ̀, olè, lẹ́yìn tó fi péjì mi gbowó tán. That is how pained you are. That is how evil you are. Ká tẹ̀ sọ pé lórí burúkú Bísí Kìrìsìtẹ́nì ni, àwáyé má ṣe rí àṣàmẹ́gun Kìrìsìtẹ́nì ni. Ìwọ rí kẹ́mi gbé vulnerable video Bísí orí kí n gbé síta tó ń pè ní Islam nìyẹn.
California Paradise City ti wà ókè pẹ̀lú measurement tó pé pérépéré láti.
Bí Bísí ṣe post oríṣiríṣi nǹkan tó ń pa mi, orí kí n post kankan nípa ẹ̀, n tó ń pè ní Islam nìyẹn. Àmọ́ lórí burúkú awáyé má ṣe rere, ẹ̀yin méjèèjì olórí láyà, ó gbé nudity obìnrin, ìyàwó ilé tó ń tọ́ ọmọ lọ́wọ́, ó gbé sí orí péèjì ẹ̀.
Definitely, tó bá ní any sensitive thing, ó máa gbé síta. Tó bá yẹ pé mo bẹ́ẹ̀ sùn àbí mo bá a ṣe èrè yìí sùn, ẹ ti mú nudity mi. Definitely, àìmọye obìnrin mùsùlùmí tẹ́tí ní nudity wọn lọ́wọ́. Bó ṣe send nudity ẹ̀ àfa yẹn sí mi nìyẹn. Mo ṣe send, ìwọ ló dé set àfa yẹn up. Bó ṣe send nudity àfa yẹn nìyẹn. Gbogbo nudity àwọn àfa ló wà lọ́wọ́ olórí burúkú yìí, ìyẹn olè olè ajẹ́jà yìí. Gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ́ bá ń ba ṣe ìkorò àmú yín.
Oníbàní fún ọ lọ́fọ̀ bẹ́ẹ̀ni bá dé California Paradise City yóò rí mọ̀ kó wọ̀ kílásì. Ẹ kàn sí wọn kẹ́ra lẹ́fẹ̀ẹ́ kẹ́kẹ́rẹ́ ohun amáyédẹrùn gbogbo láyìíká tó fẹ̀jú bí wọ́n ṣe jẹ́ gbogbo tẹ́ni nílò láti gbé.
Kò yẹ kó wọ aṣọ ìsìláàmù lọ rajà lọ́jà.
Kí ló yẹ kó wọ̀? Ṣàkì ló yẹ kó gbé sí.
Orí tiẹ̀ ti dàrú, olórí burúkú. Wọ́n tíyàwó ẹ̀ ṣe ẹ̀ṣán kú, ìwọ awáyé má ṣe rere. Ṣó yẹ kí ìwọ wá sórí social media? Ìwọ olórí burúkú olòṣì, ìwọ tó ráyé wá, ìyàwó ẹ̀ ṣe ẹ̀ṣán kú ní rèwerèwe. Ìwọ tíyàwó ẹ̀ sọ fà kú, ṣe ìyàwó ẹ̀ ò wọṣọ ìsìláàmù kó tó ṣán kú? Ṣé ìṣàkì níyàwó ẹ̀ wọ̀ tó fi kú? Bí ìyàwó babaláwo ò bá kú, tíyàwó tiẹ̀ ń ṣán kú, òòrí pórí ẹ ti burú bí orí eégún tó ń léwèrè. Ọ̀rọ̀ lẹ fẹ́ gbọ́ ibi tí mo ní ẹ́nájì. Ìwọ olórí burúkú asiniwáyé, ìwọ afọ́fun gbẹ̀mú, ìwọ tó lọ́pọlọ, ìwọ táyé ẹ ti bàjẹ́, ìwọ tí ò ní bá mi dáa fún. Olórí burúkú, bàbá ẹ ló ní ìsìlámù àbí ìyáláyé ẹ ló ní ìsìlámù? Ìwọ olórí burúkú alátẹnujẹ, ṣebí blackmail ló sún ẹ débẹ̀. Olórí burúkú awáyé má ṣe rere, kò yẹ kó wọṣọ ìsìlámù. Bàbá ńlákù bàbá ìpọ̀ ní máa pọ́pọ́ ọ̀run wóróró ọ̀run wàrà. Bàbá ńlákù bàbá ẹ ló dá ìsìlámù lẹ̀. Olórí burúkú, ọmọ òṣì, ọmọ èpè, ọmọ ẹ̀sìn, ọmọ asiniwáyé náà bá tiẹ̀ jẹ́. Bàbá ńlákù bàbá ẹ ló dá ìsìlámù lẹ̀. Olórí burúkú awáyé má ṣe rí asiniwáyé. Even tó bá jẹ́ kìrìsìtẹ́nì ló wọ nìkọ́ọ̀bù, ẹ̀tọ́ wa nínú Islam, a máa máa sọ fún ni pé wo bó ṣe fine, wo bó ṣe fit ẹ, wo bó ṣe dára fún ẹ. Islam tó wá sọ pé ká wọlé, ká tún kó aṣọ fún, ká tún kó fún, ká wá máa sọ fún bó ṣe fine lára ẹ̀ dáadáa. Inú Islam lẹ́ni ẹ máa wá wò títí títí tí. Àmọ́ lórí burúkú títí ẹ ò rí nǹkan tó burú nínú àwọn mùsùlùmí tó kígbe olè nígbà tí ò sọ̀rọ̀ olè, wọ́n dẹ̀ lọ ṣẹ̀wọ̀n, ọ̀dọ̀ wọn jóná. Kò ní bá mi yẹ, kò ní dáa fún ọ. Olórí burúkú, ó máa dá sòkú rẹ̀. Ìwà wáyé má ṣe rere, bàbá lákù bàbá ẹ, ìyáláyé ẹ táyé ẹ ti bàjẹ́, ìyá ẹ ló ní Islam. Wọ́n bá bí pọ̀rí ìpọ̀rí máa pọ̀pọ̀ ìyá ẹ dáa. Máa bọ̀ jẹ́ rí ẹ wọ́n náà wọn kó wá sọ fún mi pé n bá má wọṣọ tí n bá bógò lórí ẹ. Ẹ̀yin olórí burúkú olòṣì, ṣé mùsùlùmí nìwọ? Ìwọ tó wá ń sọ̀rọ̀ òbò àtòkó, mùsùlùmí nìwọ? Olóṣì, ìwọ tó bẹ̀ sí ní fi ojú karùn òbò ìyàwó ilé, ọlọ́wà bá tiẹ̀ jẹ́. Ìwọ olòṣì, ìwọ tó brainwash àwọn èèyàn, ó brainwash wọn, ó sọ wọ́n di wèrè. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti kúrò nílé ọkọ, ọ̀pọ̀lọpọ̀ wọn ni ò fẹ́ rí ìyàwó wọn mọ́. Wọ́n rò pé ó yàtọ̀ sẹ́sà bọ́ọ̀dù náà, torí kò sẹ́ni tó analyse ẹ ló ṣe jẹ́ lọ. Mo bọ̀ analyse ìyá ẹ̀, àwọn èèyàn máa padà sọ̀kò pa ẹ̀ ni tí bá analyse ìyá ẹ̀ tán.
Apá òsì.
Wàá gbé kọ́rùn.
Ẹ̀hẹ́n, àbí tó bá dé ṣe mọ̀ pé ṣàkì ò bójú, á wọ aṣọ eégún tó ló fẹ́ bójú lọ ni.
Àbí kó wọ́n ti gẹ̀lẹ́dẹ̀.
Ẹ̀hẹ́n.
Ẹ lọ ń bó eléegun, ẹ lọ ń bó ní gẹ̀lẹ̀dẹ́, àmọ́ tán bá bú yín sìn, ẹ máa sáré kiri. Ṣé ayé àwọn eléégún ò dájà ayé yín lọ? Eléégún mélòó ló ti pèèyàn ló lè nu ọjà? Onígẹ̀lẹ̀dẹ́ mélòó ló ti wá jókòó sórí ẹpọ̀n tó ń sorí burúkú tẹ̀yìn méjèèjì ń ṣe? Àmì yín náà ẹ̀ sàn. Mò ń béèrè, eléégún onígẹ̀lẹ̀dẹ́ mélòó ló ti jókòó sórí ẹpọ̀n tó ti ṣẹ̀sín tẹ̀yìn olórí burúkú méjèèjì ń ṣe? Ìwà àwọn eléégún ó tẹ́ wa lọ́rùn láwùjọ ju ẹ̀yin olórí burúkú onípàǹlẹ̀ yìí, ẹ̀yin olè, ẹ̀yin tẹ́ pé àtẹnujẹ.
Ó ti mọ̀ pé tó bá ti pèèyàn kan lẹ́lẹ́bọ, ológun, táwọn yẹn bá láwọn ń tẹ yẹ̀pẹ̀, wàá lọ máa attack wọn because wọn ò ní stand tán lè fi nullify olórí burúkú ẹ̀. Tí ìyá mi bá ń tẹ yẹ̀pẹ̀ àbí bàbá bá ń tẹ yẹ̀pẹ̀ ń sìn, wàá sọ fún mi, wàá sọ fún mi pé bákan ayé ẹ ṣetán àti bàjẹ́, máa jókòó tí ìyá ẹ ni. Màá ní kó mú proof ogun tí wọn náà ń sọ wá. Àgà tí wọ́n á mọ̀ pé òun gba monetization tí Sọjí tún ti wá tú àṣírí ẹ. Sọjí tó jẹ́ sẹ̀lẹ̀, ìwọ gbé details àwọn mùsùlùmí ẹgbẹ́ ẹ, ó gbé lọ fọ́mọ sẹ̀lẹ̀. Kí làlùkùrán sọ? Ó ní ẹ má tú àṣírí ọmọ ìyá yín lójú àlejò. Wàá sọ ìdí tó ṣe jẹ́ muslim, wàá sọ fún mi, màá wò náà.
Àbí kó gbẹ́yọ̀ wọ àárín ọjà.
Sórí.
Reality ni o. Kò lọ jáde o.
Ẹ jẹ́ sọ̀rọ̀ tán ẹni.
Ẹ má bínú, kò lè dá ṣe ṣóò fún mi. Ṣóò jẹta yẹn ti pọ̀ jù. Inú ṣóò ẹni àti ṣóò jẹta, ìwọ ló hit jù? Ṣóò jẹta ọ̀ ṣóò ẹni, ìwọ ló hit jù? So ẹ má bínú, kò sùn mọ́jú, ó sunkún mọ́jú ni. Ẹ rí i pé ẹ̀rín akọ ló ń rín inú òdò, ẹ̀rín akọ ló ń rín. Iṣẹ́ ní ìta àbí ẹ̀rín akọ ló ń rín. So ẹ má bínú sí iṣẹ́ gbọ́, ẹ má bínú sí, ẹ má bínú sí, ẹ má bínú sí. Kò rẹ́rìn báyìí lójú tèmi rí o, mi ò rí kó rẹ́rìn tó ìrí o lájọ́ tó ti ń ṣe show. Kò rẹ́ ẹ rí pé ó nídìí èèyàn tó máa keep company ẹ̀, but wrong person ló lọ mú, wrong person ló lọ mú.
Sùúrù, ẹ jẹ́ sọ̀rọ̀ tán.
Èmi ò ní gbà ohun tèmi ò ní gbà ní pé téèyàn ò ṣe kẹwàá ló ṣe no.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ ń sọ̀rọ̀ tán, mo fẹ́ kẹ́yìn náà.
Ó ní kó ní sùúrù toró gbọ́dọ̀ ba tiẹ̀ jẹ́sẹ̀ inú odò, ó gbọ́dọ̀ ba tẹni. Imagine kí n lọ pe èèyàn mi kan, kí n wá máa gbé wá sórí show, kò dẹ̀ like yẹn, ó ètì ẹ̀kú. Ibà àjọ máa ń sọ̀rọ̀ ẹ̀ ni, àjọ máa ń sọ̀rọ̀ ẹ̀ ni nàá, àjọ máa ń sọ̀rọ̀ ẹ̀ ni, kò like ẹ̀.
Kẹ́yìn náà wò. Ok, ó wá gbé aṣọ ẹ̀há, wá wọ aṣọ ẹ̀há. Ṣẹ́rí aṣọ ẹ̀há nìkan kan, ó tún lo face mask.
Kò lè bá mi jà, kò lè dá bá mi jà. Ẹ máa lo face mask bí mo lọ rajà ni. Mo lọ gbà tí mi ò lè ṣaṣẹ́wó bíi Gistlover, mi ò lè lọ pààrọ̀ ìtẹ́nú òbò mi, mi ì dẹ̀ lè gbé fake life, mi ò dẹ̀ ń ṣàtòbò jẹun, mi ò dẹ̀ ń ṣọ̀lẹ bíi tìyá ẹ, ń ṣàtòbò jẹun. Máa lo face mask. Ìfà tí n bá tún rí akoto ọlọ́kadà, máa dé sí a ní kí n ti survive, kí n ti ṣiṣẹ́. Olórí burúkú títí o mọye millions tó ti gbà lọ́wọ́ mi, o mọye owó tó ti gbà lọ́wọ́ mi, ẹ o mọye owó.
Ẹni yẹn wá gbóhùn ẹ̀, ẹni yẹn wá wò pé, ah, alájà Lizzy rèé, ẹ gbọ́dọ̀.
Olórí burúkú ẹni yẹn gbóhùn ẹ̀, ṣé ń gbọ́? Ó wà ní UK, ó jẹ gbèsè, ó lọ lu jìbìtì, ó lọ gbowó lọ́wọ́ àwọn èèyàn. Àwọn tó gbowó lọ́wọ́ wọn, wọ́n sọ fún mi pé mẹ́ta ti kú nínú wọn. Àwọn tó gbowó lọ́wọ́ wọn, èmi ò tí ì interview kankan nu wọn o. Ẹni kó mú ẹ̀rí gbogbo ohun tó ń sọ yìí wá, ẹni kó mú ẹ̀rí nǹkan tó ń sọ, ẹni kó mú wá. Gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ́ wà ń bìbà yìí, gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ́ ń gbọ́ wa, ẹni kó lórí burúkú yìí, àbí kí ni ṣẹ̀ríà sọ fún wa? Ṣẹ̀ríà sọ pé tó ẹ bá rí èèyàn bó jalè, ó ní kó lọ pè èèyàn mélòó wá. Ṣẹ̀ríà ní tó bá kúrò lè mọ́yàn. Kí ni ṣẹ̀ríà sọ? Ó ní kó gé orí ẹni. Ẹ bá ń bè lọ́wọ́ olórí burúkú pé kó fún wa ní ẹ̀rí gbogbo ohun tó ń sọ yìí, coming from someone tó gba owó lọ́wọ́ àwọn èèyàn tí ò dẹ̀ tí ì sanwó wọn dọ̀la, ẹni tí ò tí lù ń jìbìtì lórí social media, ẹni tí ò súnmọ́ ni. Bó ṣe wà yẹn, ó lù mí jìbìtì owó, ó gba gbogbo péjì mi, mi ò rírú ẹ̀ nílé ayé mi. Ó gba gbogbo péjì mi, gbogbo péjì mi ó gbà. Yàtọ̀ sí péjì mi, ó wá sí extra four pages, ó jẹ́ márùn-ún. Tí n bá purọ́, kẹ́ ẹ já mi. Tá a bá ń ṣe show níbì kan, á wá stream káàkiri, ó dẹ̀ ń gba monetization. Nígbà tí mi ò lè gbé fake life, tí mi ò lè fi mọ́tò àwọn onímọ́tò kó, mi lè fi mọ́tò àwọn èèyàn kó.
Ẹ gbọ́ mi, mi ò lè borrow purse, mi ò dẹ̀ lè gbé purse 30,000 lọ party. Dandan ni kí n ṣiṣẹ́.
Tó wí. Ó ní, rárá o, Alájà Lizzy kan, Alájà Fatima ni o.
Ẹni kó mẹ́rin, ẹni kó lórí burúkú mẹ́rin wá, ẹni tó lu jìbìtì, ó gbó lọ́wọ́ àwọn èèyàn, kò tí ì níwèé o, ó ti tó kòrókòdó kòrókòdó, kò tí ì níwèé. Ojoojúmọ́ làwọn obìnrin máa ń dẹrù ẹ̀ síta. Olórí burúkú, ẹjọ́ tí wọ́n lé ẹ síta lóru, tán dẹrù ẹ síta lóru, ṣé bẹ́ẹ̀ mi mo fún ẹ lówó tẹ̀? Ó ti gbàgbé ọjọ́ tán dẹrù ẹ síta lóru. Ojoojúmọ́ làwọn obìnrin, ilé obìnrin ló ń gbé o, ilé obìnrin ló ń sùn kiri ní UK, kò nílé. Ilé obìnrin ló ń sùn kiri ní UK, kò nílé. Tá a bá gbọ́ Islam, kí ló ń jẹ́ Islam? Ẹ mú ẹ̀rí wá. Ẹ ní kí olórí burúkú tó ti tàjò gbé sájò yìí, tó jẹ́ wípé obìnrin bìnrin ló ń ṣẹ́ náírà send pounds sí kó tó jẹun, ẹni kó mú ẹ̀rí wá.
Ẹni ọ̀rọ̀ ni Alájà Fatima báwo, Alájà Lizzy rè ẹ. Ẹni ẹ ló sọ bẹ́ẹ̀, ẹni sùúrù.
Kẹ́ ẹ lè bá mọ bá mi yí kíní ẹ sọ̀hún sẹ́, kẹ́ ẹ lè bá mọ ibi tó ya olórí burúkú dé, kẹ́ ẹ lè bá mọ ibi tó ya olórí burúkú dé. Conversation yìí, ṣé kò lè dá sọ? Ó gbọ́dọ̀ dáràn sọ́run the other person ni, torí pé wọn kì í ṣoríire lójú ẹ̀. Olórí burúkú ni mo sá lọ fún ni, awáyé má ṣe rere ni ó sá lọ fún ni. Ẹ fún mi léèyàn kan tó súnmọ́ tó ṣoríire. Ẹ fún mi léèyàn kan tó súnmọ́ tẹ́ni ẹni tó sì ń dúwẹ̀ lẹ́nu. Ẹ fún mi, ta ló nítàn tó súnmọ́ tó dẹ̀ ń dúwẹ̀? Mi ìrírú ẹ̀dá bẹ́ẹ̀ rí, kò yàtọ̀ sí ìyàwó lókè. Anybody tó bá súnmọ́, ó máa tì ẹ́, táyé ẹ máa bàjẹ́. Wàá ní police case, wàá ní court case, ọkàn ságùn burúkú sí ẹ pé ìwọ lórí burúkú ni, àwáyé má ṣe rere ni.
Ẹni ẹ ló lọ yẹ irọ́ kò ń ṣe Alájà Lizzy o, Alájà Fatima. Ẹni ẹ ló sọ pé ó disguise ohun nǹkan tẹ́ni ẹ sọ nìyẹn.
Wọ́n tẹ́ni yẹn sọ, ìwọ́dẹ̀ wà ń bẹ̀. Àmì mi ò tí ì gbé àwọn tó jẹ́ lówó ẹja wa o. Bó ṣe gbowó lọ́wọ́ wọn, mi tí ì gbé wá. Bó ṣe tàn wọ́n pẹ́já ti ń dàgbà, tó dẹ̀ mọ̀ deep down pé o ò ní fish pond, o tún gba owó lọ́wọ́ mi, o ní pé àwọn ẹja pé ẹ fẹ́ máa yan wọ́n. Meanwhile, lára àwọn ọmọ tó rán kán wá gbé ọjà lọ́dọ̀ mi, lára wọn ló sọ fún mi wípé o ò ní fish pond. Tí mo ṣe sá fún ẹ nìyẹn, torí mo rò pé o ní fish pond for real. Àbí picture fish pond yẹn, ṣo send ẹ rí? Àwọn tó dá o fish pond fún, ṣo send fish pond fún ọ rí? Ṣo send fish pond yẹn sẹ́mi rí? Ṣo send address ẹ̀? Lára àwọn ọmọ tó rán kó wá gbé ọjà la fẹ́ rẹja, wọ́n sọ pé a fẹ́ rẹja lọ́wọ́ yín, ẹni pé o ò ní fish pond, ó wá parọ́ fún mi pé o nídìí machine tó lè máa fi yan wọ́n, tí mo dẹ̀ tún fún ẹ ní nǹkan tí mo lágbára. Àṣé táwọn èèyàn bá ti ọ́dà ẹja yíyan, wàá wá lọ sí ọ̀nà Mushin, kí ló ọ̀nà, kí lórúkọ ẹ̀, Ìdó, ó ti eyín, á wá lọ mú ẹja tó ti jẹrà, á wá send ẹ̀ sáwọn èèyàn. Kò ní fish pond. Gbogbo bó ṣe ní fish pond, ṣé mo ti gbé wá ta? Gbogbo bó ṣe gbó lọ́wọ́ àwọn èèyàn, ṣé mo ti gbé wá ta? Account táwọn èèyàn sanwó sí, ṣe àti gbé wá ta? Nǹkan tó ṣẹlẹ̀ sáwọn tó gbowó ẹja lọ́wọ́ wọn tó fún wọn lẹ́ja, ṣé mo ti gbé wá? Mi ò tí ì gbé wá. Ìwọ dẹ̀ ń confirm pé ẹni tó fún ẹ ní millions of naira, ó lọ sínú Ìdúmọ̀tà, ó lọ jí 91,000. That is how low. O ò lè nírú ọpọlọ èkó make ẹ̀ láyé. O ò lè nírú ọpọlọ èkó make ẹ̀ láyé, torí tó bá fẹ́ make ẹ̀ láyé, o gbọ́dọ̀ lórí. Tó o bá ti móríro, o lè make ẹ̀. Wàá rí i pé eléyìí tó ń sọ fún ẹ pé à òun ò sọ bẹ́ẹ̀ o, eléyìí mọ̀ wọ́n pé gbà tóun náà tí máa wá Nàìjíríà, ẹjọ́ máa máa sọ ni. Òun ti ṣíwájú ẹ dẹ́kọ̀ọ́, ó ti rí wípé Èkó lowó wà. Ìwọ kẹ̀dẹ̀ ní o ti tàjò gbé sájò, o ò níwèé tó lè fi travel wá.
Imagine gbogbo bó ṣe lẹ́nu, o ò lè dájà. O tún wá fẹ́ lọ mú àwọn ti Muslim settings, o fẹ́ kó wọn wá. Mùsùlùmí tó bá gbọ́ ohun tí mò ń sọ, wọ́n máa unfollow ẹ̀, wọ́n á dẹ̀ block ẹ̀, torí ohun tó bá mú ẹ gbé ìhòòhò mi sórí péèjì ẹ, kò sẹ́ni tó lè gbé ìhòòhò wọn nínú àwọn tó ń tẹ̀lé ẹ tó lè gbé sórí péèjì ẹ.
Bẹ́ẹ̀ni bá nílé nílẹ̀ níbi tó láàbò tí ò tún lẹ́jọ́.
Ṣé bí èmi lélẹ̀ tẹ́ni lọ́ máa lo ṣàkì? Mo ní fídíò ẹ̀, mo ní fọ́tò ẹ̀, mo ní details ẹ̀mí dẹ̀ tí gbé kankan jáde, mi ì tí gbé kankan síta. Gbogbo ìjà àwọn èèyàn ló lè tó, mi ì gbé kankan síta. Ó ti yẹ.
Ṣé mọ̀, èmi kàn wó pé báwo ló ṣe lè disguise yẹn náà, ṣé ẹ ti gẹ̀ẹ́sẹ̀ ń sìn. So
Ẹ bá mi bè lọ́wọ́ olórí burúkú yìí, ẹ bè lọ́wọ́ ẹ̀ pé gbogbo fọ́tò mi tí n bá lọ sọ́jà, tó bá pè mí, tí n bá send sí ẹ bí pé báwo ni mo ṣe máa ń bojú, ẹ bí léèrè. Ẹ jẹ́ wò, ẹ jẹ́ wò péjì, ó máa yé eyín sìn. Ẹ rí pé olórí burúkú lélẹ̀, ẹ rí pé olórí burúkú ni. You are a disgrace. Ìwọ lòṣì, ó lè ọlẹ́. O rò pé olórí burúkú bíi títí ẹ lè ṣe Islam. Mo ń bọ̀, mo fẹ́ wò gbà tí mò ń travel. Ṣàǹbọ̀, mo ń bọ̀. Ẹ̀yin èèyàn, even ẹ̀yin ará Italy, kí ni máa ń ṣe tí n bá wá sí Italy? Show mi lélẹ̀, àwọn show lélẹ̀. Ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Oh God. Ẹ̀yin èèyàn, I remember you were begging for Panda Pàdánù that the other day I updated for him.
الله أكبر الله.
Ṣẹlẹ̀ wọn ò ní.
Ẹ máa imagine kẹ́ rí i pé Ọlọ́run àtijọ́ ló ti pẹ́ tó ti múyàn olórí burúkú tí ò gbójú jáde. Ó wá pé ìtójú ẹ̀ wà ní public domain, ó wá ń sọ pé èèyàn kan jalè, ó dẹ̀ ti gbé ìhòòhò obìnrin sórí péèjì ẹ̀. Ẹ gbọ́ mi, eléyìí náà dẹ̀ ti ṣíà ẹ̀ sórí. Tó bá ń bá olórí burúkú rìn, á kórí burúkú rìn. Tó bá ń bó lórí rere rìn, ìwọ náà.